Ọ̀gẹ̀dẹ̀. Ilé alárẹ̀ bá bàjẹ́ ńkọ́? Òjijì.
Ilẹ̀ mì.
Òjijì.
Ilẹ̀ mì.
Ee.
A ò ní ikú bẹ́ẹ̀ la ò ní rìn jù o. A ò ní fa àwọn ọmọ wa ṣàwátì o.
Àwa ò ní kú o, bẹ́ẹ̀ la ò ní kú o. A ò ní fa àwọn ọmọ wa ṣàwátì.
Ẹ bá sọ pé àwa ò ní ikú, ẹ dákun ẹ bá mi kàrámọ̀ ẹ̀dùn. Ẹ dákun ẹ bá mi kàrámọ̀ dáadáa. Gẹ́gẹ́ ọ̀gá ẹ̀jẹ̀ onílé ibi gbogbo làbálẹ̀ lábálẹ̀ láké lábálẹ̀ lóko onílé ibi gbogbo lábálẹ̀ o. Onílé ibi gbogbo làbálẹ̀. Ó yá ìrédìí ọba lùfọ́ o, ìrédìí ọba lùfọ́. Ìrédìí ọba lùfọ́, ìrédìí ọba.
Wọ́n lọ tí ẹjọ́ obì ló bí mọ̀ràn ẹnu àdókòjò adágún kéré pàkó tó tàgbà pàkó lọ́wọ́ tó fẹ́ tọ́lá àgbà wa. Wọ́n ní kí là ń wá ìwà, ìwà là ń wá ìwà ayé òní gbà wá ní ìwà báyìí. Àwọn fúlàní báyìí wọ́n sọ́dà ṣe.
Kábíyèsí aláyé lẹ́yìn bá sọ pé kò kú láyé. Kábíyèsí bó ní tòun bí gbọ́mọ, ayé bá mi kàrámọ̀. Kábíyèsí ìkákò là ń gbọ́ ká ìkákò là ń béèrè o. Onítòun wá ṣàwọ̀ ìkákò o bá. Aṣọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún. Aṣọdún yìí yẹn tún ṣe tẹ̀mí ìtòwó tọmọ. Lágbára yá mi àbẹ̀ ní adẹ̀ o. Lágbára láàní ẹ̀dọ̀ olólò ikú yọmọ lójú kò kí. Ọmọ kú ayé ẹ tún bá mi kàrámọ̀.
Àpènà kílé o, wọn kílé bẹ́ẹ̀ náà dẹ̀ kíjù o, wọ́n tún kọ́ bá wà là ń bẹ̀ o. Àpènà kílé o, wọ́n kílé bẹ́ẹ̀ náà dẹ̀ kíjù o, wọ́n kọ́ bá wà là ń bẹ̀ o. Tuntun tó nílé yá ẹlẹ́bọ̀ àrùdà aláwọ̀. Àpènà kílé o, wọ́n kílé bẹ́ẹ̀ náà dẹ̀ kíjù láwọ̀. Wọ́n dẹ̀ tún kọ́ bá wa là ń bẹ̀ o. Àpènà kílé o, wọ́n kílé bẹ́ẹ̀ kíjù o. Wọ́n tún kọ́ bá wa là ń bẹ̀ o. Mo sọ pé àpènà kílé ká ìṣòro àpènà tó wọ̀ ọjọ́ ni. Oníṣàwọ̀ ṣàbámọ̀ ṣàwọ̀ oníwà ẹ̀sìn lápẹ̀rẹ̀ lágbára ṣòwò ẹ̀bẹ̀ ni ó ṣọdún ọdún yìí kárí ẹ̀ pé ọdún tó bọ̀ dandan ni. Àpèrè kílẹ̀ yóò lúwo àṣàpè o. Ẹ̀yin bàbá mi tó dé paramọ́lẹ̀ wọ́n fìlà o. Kábíyèsí mo forí balẹ̀ fún jìyà jù ní lọ. Ẹ̀yin ìyá mi gbàràdà. Tàlàbọ̀ mi ìyá mi àbíyé ọlọ́mọ. Àpènà kí ilé ọ̀la ń bẹ́ o. Láǹbẹ̀ lákẹ́ o. Láǹbẹ̀ lóko, láǹbẹ̀ lọ́la. Tóbi dé lọ́wọ́ ọ̀rọ̀gún ọ̀rọ̀ mọ́. Èèyàn tó rárá ti dé o, ó ti dé omi alẹ̀ nífẹ̀ẹ́ o. Èmi kò bọ́jú o, mo Ọlọ́mọṣọ́ tí ìtọ́ ìyá àbí ọlọ́mọ. Lágbára ṣòwò ẹ̀bẹ̀ ni ọmọ tí òbí lè ní ikú o. Èyí tí òbí nílé tó nírú jù. Dákun máa bá mi tọ́jú Ṣakira. Àgbàdo àpèdọ́gbò ọmọ ṣòwò oúnjẹ àbẹ́ òrà o ẹni ló wẹ̀dọ̀ ara níbẹ̀ o. Àgbàdo àpèdọ́gbò oúnjẹ ní àbẹ́ òrà o ẹni ló wẹ̀dọ̀ ara.
Tí jẹ́wéjẹ́wé bá ń jẹ́wé, tí gbogbo bá ń wùgbò, wọ́n máa ń fi tàwọn ìyá mi Àbẹ̀ní sílẹ̀ ni.
Ẹ kàrámọ̀ ẹ̀dán.
Àwọn ìyá mi Àbẹ̀ní ẹlẹ́ni àti ẹ̀ka àtẹ̀rẹ́kárí.
Ẹ kàrámọ̀ ẹ̀dán.
Adèmdèmọ àgbà aláyọ̀ǹbẹ̀rẹ̀ àbí ìrín. Kò ní sùn yín ṣe o. Kò dẹ̀ ní rẹ̀ yín o. Ẹ ní kú. Ẹ ní rùn. Araba ikú ò ní pẹ́, àwọn ò ní gbé ẹ̀dì. Tẹ́bá gbọ́ tó ń pariwo mi inú rédíò, tó ń pariwo mi inú gbà tó ń pariwo, ẹni tó ń pariwo ni. Mo dẹ̀ fẹ́ fi yé yín pé ẹ ní bínú fún ọdún tá a ṣe yìí o. Ó kéré pin, ṣùgbọ́n lágbára Ọlọ́run, tó bá di next year, mo tún parọ́ kọ́lọ́run wá sọ́dọ̀ tó torí ẹ̀dá máa ń parọ́ ni. Ìlédì tó ṣẹlẹ̀ lójókòrò ibẹ̀ láti máa ṣe.
Ẹ ṣàṣẹ.
Èyí tí mo sọ lẹ́nu, mi ò dá lábàá o. Ọlọ́run ní kí n sọ ni, mi kì í ṣe Ọlọ́run, ṣùgbọ́n bá mi ọba àlàfo gbọ́ ọba tẹ́lẹ̀ kára ayé ẹ̀dẹ̀mdẹ́ máa gbá.
Kábíyèsí.